Ẹ tún kú dédé àkókò yìí. Mo kí yín ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Mo kí sìnkú àwùsí ìdòròmọ̀ àwùsẹ̀ mẹ́rẹ̀ tí olúmẹ̀sà kárúbà ọ̀wọ́nràn níbi tí ojúmọ́ ti mọ́ wálé ayé tó jọ́ mẹ́ta. Ẹ rí i pé mo kàn ń ṣe kíní ẹ láàmúlùmálà ni. Tó bá wù wá, a lè fún wa ní ọ̀rọ̀ àgbà tàbí àgbà ọ̀rọ̀. Tó bá tún wù wá, á fún ní rìnkìrìndò. Lẹ́ni ẹja ńlá ni ìwọ ètò ẹ tún gbé lórí Gboyega Lawal TV YouTube channel. Àkọ́kọ́, mo gbọ́dọ̀ kọ́kọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ pé ẹ wo bí mo ṣe rí, tẹ́ ń fowó yín ra dátà bó ṣe wọ́n tó. Iná ò ní tán wó yín o. Kéèyàn tó wo fíìmù kan tó bá ra dátà, owó ní jẹ lógo Ọlọ́run, ara ò ní ní ara kìíní àjọ ọ̀bàlẹ̀. Ẹ ti máa wojú ẹni yóò tún máa ṣe ní kámi kámi kámi, lágbájá ni, ẹ̀mẹ̀ló ni, làkàṣègbè ní dóòlà ni oníkàn ẹnu ẹ̀ láti gbọ́. Ṣùgbọ́n mo kàn dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ń bá mi wò ó, ẹ ń subscribe, ẹ ń add, ẹ ń love, ẹ ń comment, ẹ tún sọ ibi tó kù sí lọ́rọ̀ wa. Ìrìnkèrindò tòní, ibi tó gbà lọ ó tún yàtọ̀ sí tètè àti ń bá bọ̀. Ìrìnkèrindò àgbà òṣèré tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ìrìnkèrindò wọn àti Dr. Aisho Pepper. Tí n bá mo ṣe dárúkọ yẹn àti yẹ yín báyìí, yóò ti máa yẹ yẹn tí mo jókòó tì pé mọ̀mọ́ yẹn nìyẹn, inú eré báyìí báyìí ni mo ti rí ńgbà kan, níbo ni wọ́n wá wà báyìí? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa wọn wá wọn wá wọn, àṣé ìyá ti lọ sí Canada ni. Bí wọ́n ṣe ń dé báyìí, ọwọ́ mi náà bọ́ sí. Mo kí yẹn káàbọ̀ má.
Ẹ ṣé.
Kí àròyé mi má bàa pọ̀, kí ni orúkọ yín?
Ẹ ṣé olóòtú, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín o.
Orúkọ tèmi ni Ajínrere obìnrin Yétúndé Ayọ̀ Ògúnṣọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ayọ̀ní ìyàwó Alálùbọ́sà.
Ìyàwó alálùbọ́sà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára o. Ètò ẹ kọ́kọ́ fi kún un lọ́kọ́kọ́ níbẹ̀ ní kọ́kọ́ lọ.
Báwo?
Èmi ò mọ̀ o, ẹni ajínrere.
Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ní.
Obìnrin Ayọ̀ní.
Àdùnní, ìyá alálùbọ́sà, ìyàwó Aisho Pepper. Ẹ tún á ní evangelist.
Evangelist náà làjíǹrere.
Lọ́nà wo? Ó tọ́dún wo tẹ́ ti?
Mo ti gba òróró evangelist, ó ti pẹ́ o. Ẹ̀yin náà mọ chọ́ọ̀chì mi.
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ bàbá.
Lọ́dọ̀ bàbá Gídíónì.
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá gbaṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ làwa ń gbà, kì í ṣe oyè. Èèyàn máa ń gbaṣẹ́ ìránṣẹ́.
Olúwa ṣeun.
Evangelist ni.
Ibi tí mò ń lọ, ìrìnkèrindò ẹ̀yin àti ọ̀gá wa olóògbé Dr. Aisho Pepper Ìṣọ̀lá Ògúnṣọlá, mo lẹ ti bẹ̀rẹ̀ gbèsè ayé yìí.
Ẹ ṣé gan-an. Ìṣọ̀lá Ògúnṣọlá, kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀, kọ́lọ́n kó pa àṣìṣe wọn rẹ́. Àwọn tá àwa tí wọ́n fi sílẹ̀ náà, Ọlọ́run ti dá wa sí tọmọtọmọ. Ọlọ́run sì ti ṣe wọn.
Ìyàwó pọ̀ ni.
Àwa ni.
À ń bọ̀ ń bẹ́ẹ̀.
Àwa náà ni.
À ń bọ̀ ń bẹ́ẹ̀.
Kọ́lọ́n kó àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ, àdúpẹ́ lórí àwa gan-an, àwa náà dúpẹ́. Ibi tó kù sí nínú ayé ọmọ, nínú ayé wa, kọ́lọ́n kó bá yanjú gbogbo ẹ̀.
Àmín.
Ìṣọ̀lá Ògúnṣọlá, nígbà tí ṣé ẹ mọ̀ láyé atọ́ka, láyé kí n sọ pé láyé ìgbà tó jẹ́ stage, tó jẹ́ travelling theatre stage, àwa ti láti mọ́ra. A mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀tàn máa ń wá sí ilé wa torí mọ́mì mi tá tí mò ń Lọ́sọ̀ọ́sà mi ni.
Mo lẹ́yìn o. Nìbàdàn.
Nìbàdàn bí.
Ẹ̀ sọ.
Mọ́mì mi tí àbúrò dádì mi tí mò ń gbé lọ́dọ̀ wọn, àwọn ní ìyá ẹgbẹ́ Ìṣọ̀lá Ògúnṣọlá, bá a ṣe mọ́ra nìyẹn.
Ẹ wọ́n tó sí ni àbí wọ́n rí níta ní wọ́n lè ṣiṣẹ́ wá, àbí wọ́n rẹ́ nìkan sí bí atọ́kùn atọ́nà tó fi di pé wọ́n wá ń wọlé nígbà náà, wọ́n máa kó bèrè wọlé?
Ṣé ẹ rí ìgbà tá à ń sọ yìí náà, kò sẹ́ni tínú ẹ̀ dùn pé kọ́mọ ń bá lọ ṣe tíátà o, torí wọ́n ka iṣẹ́ tíátà sí iṣẹ́ ọ̀lẹ alágbe, wọ́n pé ọ̀lẹ ọ̀lẹ ló ń ṣe wọ́n. Ṣùgbọ́n gbà yẹn, àwọn máa wá sí ọ̀dọ̀ wa tán bá ti dé láti tọ̀ àwọn àtàwọn ìyàwó wọn, wọ́n máa wá. Àwọn tán bá ní eré ní gbogbo àwọn schools ní Ìbàdàn bíi, wọn á lọ wòran, á lọ ṣe gbogbo ẹ̀. Ṣé lè mọ̀ pé ńgbà yẹn, hall kan ṣoṣo tó ti ń wo stage ní Òbíṣẹ̀san Hall. Òbíṣẹ̀san Hall. Aisho pẹ̀lú àwọn tó ṣì bá wọn ṣe stage ní Òbísẹ̀san Hall.
Ní Dùgbẹ̀.
Ní Dùgbẹ̀, níbi ẹ̀gbẹ́ Rédíò Nàìjíríà.
Rédíò Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni Òbísẹ̀san Hall wà ń gbà yẹn. So tán bá léré ńbẹ̀, wọ́n á ṣe parade wá sí ilé wa. Tó bá ti dalẹ́, wọ́n á tún wá fi mọ́tò wọn, wọ́n á tún wá fi kó wa lọ́rì wọn.
Ìjọ òní rìnnà rí ẹ̀yìn gangan gan, ọ̀nà òní ẹgbà bá yín sọ̀rọ̀ nǹkan náà sẹ́ẹ̀lẹ̀ rántí?
Ṣé mo ti ẹ̀ rántí ṣá? Mo ṣáà mọ̀ pé mo ṣáà mọ̀ pé ìgbà tí wọ́n lọ sí tọ̀, wọ́n wá fẹ́ ṣe, wọ́n fẹ́ lọ sí ilẹ̀, wọ́n fẹ́ lọ sí East láti lọ ṣeré fún àwọn army.
Obìnrin ò gbọ́dọ̀ gbàgbé ọjọ́ ọ̀bálẹ̀.
Wọ́n wá wò pé, ah, ẹni tó ń ṣe role, ọdún àwa máa ń bá wọn ṣeré, máa ń bá Aisho ṣeré dáadáa, nǹkan nǹkan gbà wo, a máa ń sọ̀rọ̀, a máa ṣe. Even tán bá wá sílé wa gan, wọ́n máa ń like láti rí èmi ju àwọn àbúrò mi lọ.
Ẹ fine, ẹ rí rente.
Gbogbo ilé wa, kò sọmọ tí ò fine ilé wa, ṣùgbọ́n ṣe mọ̀ bí ẹni tó dàgbà. So wọ́n kàn déédéé rán ìyáálé wọn, ìyá alákàrà, kọ́lọ́run fọ̀run kẹ́.
Wọ́n rán wọn sí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ dó mẹ́wọ̀n. Ẹ̀yin obìnrin tí ẹ̀ ń bẹ ní ayé ní sẹ́jọ́ mẹ́kẹ́, kí n fẹ́ ìyàwó mẹ́rin márùn, kí ìyáálé mi ẹni tí mo tún wá fẹ́ fẹ́, wọ́n á lọ jíṣẹ́ fẹ́ tí ń fẹ́ wọnú léhùn.
Pé kò tiẹ̀ lọ mú wá ní, kì í ṣe pé.
Ọ̀rọ̀ sẹ́yìn lè ṣerú ẹ̀ ẹ̀ sọ.
Ìyá alákàrà ló wá wà, wọ́n wá pè mí. Wọ́n pè pé ẹ a máa lọ, àwọn fẹ́ lọ sí tọ̀, wípé nǹkan kan, ọ̀gá ní kí n máa ṣẹlẹ̀ mọ̀. Èmi like music náà, mo like music gan. So torí gbogbo orin wọn pátápátá tó ń kọ lórí stage, gbogbo ẹ̀ ní la máa ń kọ́ lé wa, tá a fi máa ń ṣe bíi drama. Bí mi ṣe dágbére nìyẹn, bí mo ṣe tẹ̀lé wọn ni.
Lọ sí.
Ìjọ yẹn, ìgbà tá a kúrò nìbàdàn, kódà ṣé Ọ̀wọ̀ la lọ ṣá àbákùrẹ́, mi ò lè rántí, but I travel far. Tá a fi lọ bá wọn.
Láì dágbére ńlé.
Láì dágbére ńlé.
Ẹ kó àwọn òbí sí payà.
Bàbá mi gan sọ́jà ni bàbá mi tí wọ́n ti dààmú, wọ́n ti ṣe, ó ti yé yín. Àwọn kan náà wá rí mi ní Àsàbà, Àsàbà ní ilẹ̀ Íbò.
Ẹ sọ̀rọ̀ ayé nù yányá ni.
Náà wá rí mi, ẹni tó wá rí mi ló mọ̀ mí, ló lọ sọ fún daddy mi pé òun rí mi lẹ́yìn Aisho.
Ṣé ò dìjà ńgbà náà?
Ah, ìjà wo ni ò dá?
Ẹja gbọ́.
Kí lẹ̀ ń wí? Ìjà wo ni ò dá? Bàbá mi sọ́jà níṣẹ́, wọ́n sì wà ní service ńgbà yẹn ní military hospital ibẹ̀, WO2 ni wọ́n. Wàhálà yẹn pọ̀. Ṣé nígbà tá a fi máa ti tọ́ọ̀dé, màmá Aisho sì wà láyé. Bí Aisho ṣe lọ bá màmá wọn ní Olókùúta nìyẹn. Màmá yẹn ló wá wá. Meanwhile, mummy mi tí mò ń gbé lọ́dọ̀ wọn, àwọn tiẹ̀ ti bínú, tí ẹ mọ̀ pé ó wálé mi, ọkọ̀ wá mú ọmọ lọ, nǹkan kan, wọ́n ti bínú. Ṣùgbọ́n ṣe rí ìfẹ́ téèyàn ní sí iṣẹ́ tíátà, ìfẹ́ ni o, torí kìí ṣe pé owó wà ń gbà yẹn, ṣùgbọ́n ìfẹ́ téèyàn ní sí ń gbà yẹn.
Ìgbà wo lẹ wá dìyàwó gan-an?
Bí mo ṣe débẹ̀ náà ni. Ẹ mọ̀ pé àwọn ọ̀gá tíátà ń gbà yẹn, kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀ wọ́n tẹ̀ tún fọ́ ajá o. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín.
Wọ́n fẹ́ fẹ́, wọ́n fẹ́ fẹ́.
Wọ́n fẹ́ fẹ́, wọ́n fẹ́ fẹ́, wọ́n ti bóyá wọ́n tẹ̀ ti sọ fáwọn ìyàwó pé máa fẹ́ Yétúndé ni o, tó bá ti mú dé o. So kò nítumọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe pé ẹ sí kọ̀rọ̀ pé Létà Aisho sanwó.
Ṣé sanwó orí yín gbà náà? Ẹ ti bímọ wọn tó máa san.
Ah, wọ́n tẹ̀ ti ó ti kò pẹ́ náà ni wọ́n ṣaláìsí tí wọ́n sanwó orí gbogbo wa ní kọ̀ọ̀kan.
Tó Ẹ bàbá ní ká béèrè nínú rẹ̀ kẹrin lọ, ìgbà wo lẹ́yìn wọ́n fà yín wọ eré oníṣẹ́ orí ìtàgé yẹn? Sẹ́wọ̀n pé bóyá ẹ ti ń ṣe, bóyá gbàtẹ́ wà ń bẹ̀ ẹ lọ kọ́ ń bò míì?
Rárá.
Ọ̀dọ̀ wọn náà ni.
Ọ̀dọ̀ wọn ni. Bẹ́ẹ̀mi ṣe débẹ̀, ẹni tó ń ṣe role yẹn, tó ń ṣe role tí eré tó fẹ́ gbé lọ ńgbà yẹn, wọ́n ń pe role yẹn Òṣòròǹgà kìíní kan sómi dẹ̀jẹ̀. Ẹni tó ń ṣe princess ní orí nínú eré stage yẹn, wọ́n kò kì í ṣe ẹni tó lè sọ, even bó bá tiẹ̀ lè sọ broken gan, wọ́n lè má mo lè má lè ṣe role yẹn. So wọ́n ṣe wá gba role yẹn lọ́wọ́ ẹ̀ nìyẹn tán fún ìyálé tí mo tẹ̀lé ni.
Yẹn ni pé gbogbo àwọn ìyàwó bàbá ló lè act.
Everybody, kò sẹ́ni tí ò lè act.
Àbí torí pé iṣẹ́ wọn lè gòkè náà kúkú ṣe ń fẹ́ mi kí wọ́n má wulẹ̀ máa ṣe wàhálà káàkiri?
Ṣe rí ngbà yẹn náà, wọ́n gbọ́dọ̀ fẹ́ obìnrin o, torí obìnrin tí wọ́n bá train, tó ti wà òkè, tó ti ṣe ìjọ, tó bá délé, àwọn èèyàn á wá mú un, tí ì ṣe pé wọ́n ti fẹ́ o, tí ì ṣe pé ó lóyún o. Ìjọ bá dé, tí wọ́n bá padà sí Ìbàdàn, bá padà sí ìlú tóbìnrin yẹn ti tẹ̀lé wọn, Àwọn òbí ẹ̀ lè wà mú wọn á tiẹ̀ mú ni tó wọ́n ti believe pé ọ̀lẹ ni wọ́n níranù, wọ́n ti believe bẹ́ẹ̀.
Yóò tó eré mélòó tẹ́ ẹ bá ọkọ yín ṣe?
Ṣé stage?
Kẹ́ ẹ tó dé ibi ìtọ́sọ́ yín ló kọ ọ̀yà.
Ìyàwó Alálùbọ́sà.
Ìyàwó Alálùbọ́sà yìí.
Ṣẹ́ni ṣé mọ eré tá à ń ṣe ń gbà yẹn pọ̀, ṣùgbọ́n ńgbà tí èmi máa gba role ìyàwó Alálùbọ́sà, èèyàn méjì ló ti ṣe ṣáájú mi.
Wọ́n gbà lọ́wọ́ wọn ni àbí ẹ kú?
Wọn gbà lọ́wọ́ wọn, kú. Ṣé rí ẹ tó kọ́kọ́ ṣe, inú Atọ́ka ló ti ṣe.
Ta ni?
Ìyàwó Bọ̀dá Gbóyèga Àjàyí tán wà ń fẹ́ tán wà yunifásitì tán kú, Àǹtí Tálẹ́. Àǹtí Tálẹ́ ni àǹtí yẹn jẹ́. Ìyàwó Bọ̀dá Gbóyèga Àjàyí, òun ló kọ́kọ́ ṣe ìyàwó Alálùbọ́sà, ṣùgbọ́n òun ṣe inú Atọ́ka.
Òun wà fẹ́ kí.
Tẹ́ ò pé kì í ṣe ìyàwó wọn, ìyàwó ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó fẹ́ ṣe Atọ́ka ni ẹ̀ tó director Atọ́ka ń gbà yẹn, á mi ìrántí orúkọ bọ̀dá yẹn. Kì í ṣe lẹ́kọ̀ọ́, kì í ṣe bọ̀dá, kí náà ti ń pè o, ẹni tó kọ́kọ́ ń direct, tó kọ́kọ́ ń ya fọ́tò Atọ́ka, the first director Atọ́ka.
Lẹ́kọ̀ọ́.
Tẹ́ bá fẹ́ fi obìnrin ṣe role tó jẹ́ pé role sisi àbíkíní, ó máa fẹ́ tó ní ẹyinjú, torí pé ìyá alákàrà ló ń ṣe lórí stage, ṣùgbọ́n bọ̀dá ìwá nìkan lọ wọ ẹ̀ tó ní ẹ̀yinjú. Àwọn ìyẹn kẹ̀ní náà ní tíátà ni wọ́n.
Sẹ́yìn lẹ́yìn jù ni.
Èmi ẹ̀ mọ̀ pé orí stage lèmi ti ṣe.
Ẹ̀ sọ.
So lọ́wọ́ àfi lọ pé àǹtí yẹn, ìyàwó ọ̀rẹ́ wọn ni àǹtí Tálẹ́, wọ́n sì wà ń fẹ́ báyìí. Bẹ́ẹ̀ bọ̀dá Gbóyèga, àwọn náà ti lọ, wọ́n ti lọ sinmi, torí gbogbo ìrìnkèrindò gbangba yẹn náà, tá a bá ń travel, àkàndéédé kò ń bàdàn, Ifẹ̀ la máa forí sọ, ilé bọ̀dá yẹn náà la dẹ̀ máa dé sí. Wọ́n jẹ́ pé yàrá kan àti pálọ̀ kékeré kan ni wọ́n ń lò.
Wọ́n gbé ìyàwó Alálùbọ́sà ló ń wá àwọn kan ní fún yín.
Ibẹ̀ ni gbogbo wọn. Bẹ́ẹ̀.
Nígbà wá ṣe the first day tẹ́ kọ́kọ́ ṣe bó ló ṣe rí?
Ìgbà tí àwa bẹ̀rẹ̀ stage ẹ̀ padà, lèmi wá ń ṣe ìyàwó tí ìyá alákàrà ń ṣe ìyá Àyànṣọlá.
Ah, ipò wo lẹ wà nínú àwọn ìyàwó àìsàn?
Ọ̀nà mi tí ń bá kà ń gbà yẹn náà, ó ṣe díẹ̀ náà, bíi bóyá ṣé six or seven ṣá. Ó tó di àpò ń gbà yẹn.
Ní kíni? Ṣé wọ́n fẹ́ délé?
Eh?
Tí wọ́n fẹ́ wọn délé?
Tí wọ́n tó ń bímọ, tí wọ́n bímọ pàápàá. Ṣé àpé gbà yẹn, obìnrin ẹ máa jó lórí stage.
Ṣé agídí náà fi ń fẹ́ ni àbí ẹwà aṣọ?
Àgídí kọ́, interest ní kálukú fi fẹ́ Interest ṣé méjì ni, bóyá interest ọkọ, then interest tí wọ́n bá fẹ́yàn gan, téèyàn bá ní interest síṣẹ́ yẹn, ó máa Ah, ẹbí àwọn kan wá tí wọ́n lọ, àìmọye àwọn tí wọ́n wá tí wọ́n ò dúró náà.
Ẹ kàn like máa yẹn ni. Yóò rẹ̀ ìfẹ́. Yóò rẹ̀ ìfẹ́. Àti pé àti àdúgbò gan, iṣẹ́ yẹn wù wọ́n náà.
Ẹhẹ́n, iṣẹ́ yìí, interest iṣẹ́ yẹn gan ni gbogbo wa nígbà yẹn. Kì í kún ṣe pé bóyá owó rẹpẹtẹ kan ni, kì í ṣe owó ìjọ àbápawó náà la máa pínwó. Bí yóò bá ti sí owó, àwọn obìnrin kálukú dẹ́jẹ́ mọ̀ pé ńgbà yẹn ní bàbá Jìnàdù, ọwọ́ ọ̀tún àìṣò ni ní gbogbo ìgbà yẹn. So iṣẹ́ tíátà kẹ̀ ní, ẹ má jẹ́ àtànra wa, tó bá ṣe travelling theatre tẹ́ra wa yìí, ẹ̀ẹ̀mẹ́ta la máa ń lọ sí ilẹ̀ Haúsá láàrin ọdún kan.
Torí owó.
Wọ́n máa ṣeré lójoojúmọ́, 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 ojoojúmọ́ la máa ṣeré. Tá a bá ìjọ́ 2 la máa ṣe ní Kánò, ìjọ́ 2 la máa ṣe ní Kaduna, ìjọ́ 2 la máa ṣe ní Sokoto, ìjọ́ 2. Bá a ṣe ń lọ nìyẹn, a lè lo oṣù kan àbọ̀.
Ọmọ ìlú wo lọkọ yín?
Abẹ́òkúta ni.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ìjẹ̀ṣà.
Abẹ́òkúta àti Ìjẹ̀ṣà. Kílẹ̀ wá wá dé Ìbàdàn? Tẹ́kọ̀ Ìbàdàn lẹ́ akọ́.
Ṣe rí Ìbàdàn yìí?
Lẹ́ akọ́lé sí.
Ṣe rí Ìbàdàn yìí?
Kílẹ̀ wá dé lu bàbá mi?
Ìbàdàn yìí ni wọ́n ti tọ́ gbogbo wa yìí. Ìbàdàn ni mo ti lọ primary school, Ìbàdàn ni mo ti ṣe gbogbo nǹkan, Ìbàdàn làwọn parents wa gbé.
Tí wọ́n bá ń pòwe pé Ìbàdàn kò nílò ọgbàlejò, sẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀?
Àmúgbà bẹ́ẹ̀ o. Ọlọ́run dẹ̀ tún wá ṣe àwa yìí náà, Ọlọ́run tún ṣe rere fún wa nígboro.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn náà lẹ kọ́lé sí.
Ìbàdàn yìí náà ni mo kọ́lé sí.
Ẹ Aisho Pepper, bẹ́ẹ̀ bá jẹ́ ìyàwó tàbí jẹ́ alábàáṣepọ̀, kò sí ni wọ́n láwọn tí wọ́n jọ ń ṣe.
Bẹ́ẹ̀.
Ìdí lè dákọ̀ díẹ̀ náà àwọn tí aṣọ tí wọ́n jẹ́ irọ́ wọn, tí wọ́n sì jọ nífẹ̀ẹ́ ara wọn gba ayé wọn, àtàwọn tó ṣeé ṣe kíjà òde sáàrin wọn tí ò parí tí wọ́n fi lọ yóò wà.
Ṣe rí, ẹ mọ̀ pé gbogbo àwọn àìṣò, ọmọọṣẹ́ Ògúngbè ni wọ́n.
Ọmọọṣẹ́ Ògúngbè.
Akin Ògúngbè látòrí àìṣò.
Lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni, lórí Jimoh Aliu, dérí bàbá Àgbákò, bàbá Fẹ́mi Adéyẹmọ, àwọn bàbá kan náà wà ní Èkìtì tó yẹ pé ọmọọṣẹ́ Ògúngbè ni wọ́n. Gbogbo wọn yẹn, wọ́n jọ ṣe àṣepọ̀ ni, àti Jago Afọláyan. Torí later, ńgbà tí Aisho máa kúrò ní tíátà Ògúngbè, àwọn àti Afọláyan ló jọ dá tíátà sílẹ̀. Wọ́n sọ tíátà yẹn ní Afọláyan Ògúnṣọlá Theatre.
Ìfẹ́ náà má pọ̀ o.
Tó jọ ń kóra wọn Tó jọ ń kóra wọn kiri ńgbà yẹn.
Wọ́n má jẹ́ pọ̀.
Ṣùgbọ́n ńgbà tẹ́yí àwa máa fi tèmi máa fi fẹ́ wọn, wọ́n ti part.
Ìjà ni wọ́n fi part ní àbúrò wọn bẹ́ẹ̀?
Ẹ mi lè sọ pé nǹkan báyìí ni ó jẹ́ kan part, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé tẹ̀mọ̀ Aisho ní obìnrin mẹ́ta tó mẹ́rin pàápàá lálẹ́ pé tó dúró ńgbà yẹn.
gbúrò ẹ wá
Àwọn obìnrin yẹn ni wọ́n ń lò fún.
Ni wọ́n
Náà ń lò fún à ń jó, à ń act.
Wọ́n sì ń sanwó fún yín?
Wọ́n fún wa lówó.
Mẹ́pọ̀ ọkọ yín náà ni.
Ní àti ẹ̀ ń gbowó, ẹ mọ̀, á gbowó, àwọn ọmọ náà á gbowó oúnjẹ wọn. Later, ìgbà tó di pé tíátà di pé wọ́n san salary náà, pé bàbá Sàlá bẹ̀rẹ̀ sí san, bàbá Sàlá àti Ògúndé, wọ́n bẹ̀rẹ̀ sí san salary
fún àwọn òṣìṣẹ́ wọn.
fáwọn òṣìṣẹ́ wọn.
Òṣèré.
Bẹ́ẹ̀ ni.
Láti mórí wọn yá.
Ìyá ẹ mọ̀ pé later bàbá Sàlá tún ra mọ́tò fún àwọn ọmọ àwọn tó ń jẹ́ old member ìgbà yẹn. So wọ́n ń san salary. So gbogbo ìgbà yẹn náà, kó tó di pé tíátà tún wá ń ṣe a máa lọ location, a máa ṣe gbogbo ẹ̀.
Ìhà wo lọkọ yín kọ sí Adé Love?
Ah. Bọ̀dá ṣe bọ̀dá Adé ni. Tẹ́ bá ti ń gbọ́ bọ̀dá Adé, Aisho ló ń pè wọ́n bẹ́ẹ̀. Wọ́n wọnú ara wọn dáadáa.
Àdúpẹ́.
Àwọn àti Bello náà, wọ́n wọnú ara wọn dáadáa.
Láàárín àwọn ìyàwó bàbá, ẹni bíi kẹfà bí ìkẹsàn àbí
Ẹ tún ti sún síwájú ni.
Ìkẹlò ni?
Ní ìkẹfà bí ìkeje.
Nǹkan kan náà ni.
Ẹ tún ti sún síwájú.
Ó ti bẹ́ẹ̀ wọ náà náà.
Ẹ ṣùgbọ́n mo ti wá sún sí, mo tún ti gba promotion sún sẹ́yìn nígbà táwọn kan ti.
Àdúpẹ́. Nígbà tí Aisho kú, báwo ni gbèsè ayé ṣe rọrùn fún yín lórí iṣẹ́ tíátà yìí?
Ṣé rí? Nígbà tí Aisho kú, in fact, ó dàbí ẹni pé gbogbo ẹ̀ máa parẹ́ tá àti ẹ̀mí mọ̀. Ṣùgbọ́n kí Aisho tó kú, a ti ń ṣe television NTA ta program náà ṣe ní NTA yẹn, 13 episode yẹn, a ti ń ṣe fún Tọ́lí Soap Ọláìdédé ọ̀gá, a ti ń ṣe fún wọn gbà yẹn. A ti wá ṣe episode 1, 2, 3, ìkẹrin la parí. Wọ́n wá ń ṣó ìkẹrin yẹn, wọ́n ṣó episode 1 ẹ̀, episode 2 ẹ̀, torí pé ìgbà tá Aisho kú, gbogbo àwọn Adé Love, gbogbo wọn conclude pé wọn ò fẹ́ kí ó kú ní December 28 tí New Year ti wọlé tán. Wọ́n wá decide pé wọn ò ní ṣe, wọn ò ní jẹ́ kókó yẹn wọ ọdún tuntun. Wọ́n decide láti sin ní December 31st. So ìjọ́ kejì báyìí, Saturday ní ọdún yẹn bọ́ sí, ní on the first yẹn bọ́ sí Saturday yẹn náà ṣe second episode ìta ń ṣó lọ́wọ́. Ìgbà tá a wá ń ṣe lọ, bàbá yẹn wá pè wá pé tá a bá ready àti máa ṣiṣẹ́ yẹn lọ, àwọn máa dúró tì wá. Wọ́n dẹ̀ dúró tì wá, wọ́n ṣe gan-an, wọ́n ṣe gan-an, torí after yẹn a ṣe tó 13 13 episode.
Talẹ́ ló dúró òun?
Bàbá Tọ́lí Soap. Àwọn ni wọ́n pè wá sí meeting, èmi, gbogbo àwa ìyàwó Bàbá Jìnàdù, bàbá Ewé jókòó, la fi bẹ̀rẹ̀ sí wá ṣe làwa fi ń ṣiṣẹ́ yẹn lọ.
ní òfin lé. lẹ́tọ́ fi rí nǹkan míì ṣe lẹ́yìn ikú Aisho Pepper.
Làwa ń ṣiṣẹ́ yẹn lọ.
Kò ní bàjẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ńgbà tí iṣẹ́ ìwọ́n á di pé òun àti di ọ̀làjú ṣẹ́,
Ó ti dọ̀làjú.
Tó ti di pé kálukú yóò kẹ́kọ̀ọ́ rẹ̀ dání ni.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì ń pè yín ṣeré?
Dúpẹ́ o, wọ́n pè wọ́n pè.
Tí wọ́n pè é ní àwọn wo ni àti bàbá ṣe jàmbá.
Rárá o. Rárá o, wọ́n Wọ́n ẹ mọ̀ pé lẹ́yìn yẹn náà, èmi náà bá wọn ṣe àìmọye sinimá táwọn èèyàn dẹ̀ fi mọ̀ mí dáadáa. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ohun tó wà ní tíátà táwa ṣe ni pé, ṣé ẹ mọ̀ pé nígbà táwa ń ṣe tíátà káàkiri, schools láti máa ń ṣeré jù. A máa ń ṣe eré inú ìwé, àwọn ìwé tán fi, ìwé Yorùbá tán fi ń ṣe ìdánwò fún ṣe tán, Ọlá Ọ̀rẹ́ Àfọ̀tẹ̀joyè, kìíní, gbogbo ẹ̀ la ṣe. So gbogbo àwọn ọmọ school yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, Làwọn náà ti di ńlá ń sìn, tán dẹ̀ ṣì rántí wa.
Ilé ìsìn báyìí sá ń gbéṣẹ́ fún yín?
Ṣé tí mo ṣe dé yìí?
Ẹ tíátà.
Ẹ bí mo ṣẹ̀ṣẹ̀ dé ni.
Àwọn bọ̀ ń bọ̀ ń bẹ̀ wọ́n, ṣé wọ́n gbéṣẹ́ fún yín dáadáa?
Ah, dáadáa, kí n tó lọ.
kẹ́ tó lọ rìnrìnàjò.
Ah, kí n tó lọ, wọ́n gbéṣẹ́ fún mi dáadáa.
Mo sì ń bọ̀ lórí ibẹ̀ yẹn. Báwo ni sinimá ṣe dà báyìí?
Sinimá?
Fíìmù tẹ̀ ń ṣe.
Fíìmù.
Sọ́jọ́ tíjọ́ mọ́ àwọn mákẹ́tà tí wọ́n ń gbà yín gbà yẹn.
Tó Kò jọ tíjọ́. Ẹ máa gbọ́.
Àwọn mákẹ́tà tí wọ́n ń gbà yín gbà yẹn, ṣé ń rí yín gbà nìsín?
Ṣé ẹ rí?
Sáà náà rí yẹn gbà mọ́.
Ṣé ẹ rí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti celluloid film.
Ẹsẹ̀ já mọ̀.
Ṣé ẹ pé ńgbà tá à ń ya fíìmù tán wá ń wò ní hall, ẹ mọ̀ KS yìí ńgbà yẹn, tí fíìmù bá jáde, bí òní bí Bó ní bí ṣe máa ń rí.
Ẹ̀yẹ ti sẹ́. Ibẹ̀ ni yóò pétémú ni. Pétémú ni látijọ́ Wednesday wọ Sunday.
National Theatre, ìjọ 10 lẹ fi máa show new film, táwọn èèyàn dẹ̀ máa wòran.
Ní ìsìn kọ́?
Nígbà yẹn, tẹ́ ẹ pé tí wọ́n ti ń polówó, ẹ wá wo Àgbákò, ẹ wá wo kinní kan, gbogbo ẹ̀ wọ́n á wá wò. Ṣùgbọ́n ní ìsìn, Àgbákò, àwọn tẹ́ ní kí wọ́n wò, wọ́n ti ń wò ó nulẹ̀ wọn o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Wọ́n ti nígbà tí fídíò dé, tí gbogbo ẹ̀ wá dà bí àṣà bàbá Ògúndé nígbà yẹn.
Ẹ ṣe ṣeré Délé Òdùlé, ẹ fẹ́ gbọ́ àṣà bàbá Ògúndé.
Bàbá Ògúndé ń sọ mọ́ ẹ pé iṣẹ́ fídíò tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, pé ó máa di òwò, kí ni wọ́n ṣe pòwe yẹn, ó ló máa di iṣẹ́, ìrántí.
Àbí tọrọ fọ́n kálé.
Ó tiẹ̀ máa di iṣẹ́ tí wọ́n máa gbà mọ́ wa lọ́wọ́. Ṣáwọn marketer wàá gbà mọ́ wa lọ́wọ́ ńgbà yẹn? Ṣé ọ̀pọ̀ àwọn marketer náà kọ́kọ́ ha iṣẹ́ mọ́ wa lọ́wọ́?
Wọ́n ti gbà Nǹkan kan tó ti gbà lọ
Ṣùgbọ́n ní ìsìn báyìí náà, àwọn náà ti jẹ́ tán.
Mákẹ́tà náà.
Wọ́n ti jẹ́ tán, nǹkan kan náà tó ti gbà mọ́ àwọn náà lọ́wọ́.
Lọ́wọ́ tí bí à ń bọ̀ kanu àìsó pẹ̀pẹ̀, àwọn ti lọ báyìí.
Bẹ́ẹ̀.
Fíìmù tó ń pè é sí mọ́ nítorí wípé kálukú ń ṣe tiẹ̀ ni.
Torí pé ní ìsìn, ẹni tó tẹ bá fẹ́ lò lẹ́ máa pè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ńgbà yẹn wọ́n máa pe group sí location ni, wọ́n lè ní kẹ́ kó èèyàn 12 wá, èèyàn 15 wá, ẹ máa lo ọ̀sẹ̀ 6 lóko. Location kan ṣoṣo dẹ̀ ní gbogbo wa ń lọ. Location kan ni, ó lè jẹ́ location mẹ́ta láàrin ọdún ní ayé sinimá.
Ṣé tí èèyàn bá wá lówó lọ́wọ́ ní ìsìn, tó lè ṣe fíìmù náà?
Fíìmù ìsìn yìí, èèyàn gbọ́dọ̀ lówó lọ́wọ́ o.
Àbí bó lówó ṣe á wọlé padà?
Èèyàn gbọ́dọ̀ lówó lọ́wọ́ o.
Ẹ bó lówó ṣe padà?
Ṣé ẹ rí question tẹ́ ń béèrè yìí? Èmi náà ti bira mi, mo dẹ̀ ti bi pé ta ni mo fẹ́ bi pé owó tá à ń ná lé fíìmù yìí, báwo ló ṣe ń padà?
Ẹ gẹ́gẹ́ bí ti ń lọ lù báyìí lágbàáyé, bó ẹ ṣàlàyé ẹ gba olówó ń padà, bó ń ṣe ń padà, mákẹ́tà kò gbaṣẹ́ lọ́wọ́ yín mọ́.
Ṣùgbọ́n YouTube Kálukú ní YouTube tẹlifíṣàn ẹ̀ tó fi ń ṣó fíìmù ẹ̀, tó bá dẹ̀ tí ń wo ti mọ iye ẹni tó wò ó.
Kálukú ní tí adá nǹkan rẹ̀ ṣe. Iṣẹ́ bá ti dáa sí.
Bí iṣẹ́ bá ti dáa, Á rí owó, torí pé bọ́n bá ti ń wò báyìí, tóun náà ti ń check, tóun náà ń tẹ̀lé, ó máa rí bọ́n ṣe iye ẹni báyìí ló ti wò ó, iye ẹgbẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ báyìí ló ti wò ó.
lọ́nà ṣe rówó sí. Àdúpẹ́. Ẹ mo fẹ́ béèrè, ìyá wa Àdùnní.
Ayọ̀ní.
Ayọ̀ní, ìyàwó Alálùbọ́sà.
Alùbọ́sà.
Alálùbọ́sà, kí ni ìtàn tó rọ̀ mọ́ ní ṣókí? Bẹ́ẹ̀ lẹ́ ń tà. Tẹ́ ẹ bá mọ̀ tí mo fẹ́ràn yín, máa sọ fún yín lẹ́nu.
Èmi ni mo tà Èmi ni mo tà.
Ẹ mọ̀ tí mo fẹ́ràn yín lè lẹ́gbọ́ lójú gbogbo ọmọ àgbáyé.
Ṣùgbọ́n kì í ṣe àlùbọ́sà. Ṣùgbọ́n kì í ṣe pé àlùbọ́sà ni.
Àlùbọ́sà nìyá mi ta tó fi tọ́ mi.
Ẹni kì í wá ṣe pé àlùbọ́sà gan lẹni yẹn ń tà.
Ìyá mi ta tó fi tọ́ èmi.
Torí pé ẹni yẹn jẹ́ alágàbàgebè obìnrin. Fẹ́yìí fẹ́yìí, obìnrin kan máa fẹ́ yàn bíi mẹ́rin papọ̀, kó máa fọ́ ẹnìkan papọ̀.
Ṣé àwọn àlùbọ́sà yẹn? Ẹ sọ pé ẹ̀yin ẹ̀yin gangan lẹ fẹ́ ìyàwó bíi mẹ́fà, lẹ fọ́ ọkọ mẹ́fà papọ̀.
Ìyàwó alálùbọ́sà yẹn, kárátà yẹn. Bàbá olówó kan wá wà nínú wọn tẹ́ pé òun ní owó, tẹ́ pé gbogbo ó ti mọ̀ pé bàbá yìí ní owó, owó bàbá yìí ló fi ń fẹ́ àwọn kan, ló fi ń fẹ́ àwọn kan, kó tó di pé ó wá kẹ́rù kúrò lé bàbá. Ó kúkú bó lórin lọ.
Ìyàwó alálùbọ́sà, tá a ló lórin o?
Aisha òní.
Mo mọ̀ pé náà nígbà pélé rẹ̀ lẹ́ẹ̀lẹ́wà. Ẹ ṣé o, dúpẹ́. Ẹ ìlú Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Ilẹ̀ wá kí wọ́n lẹ́ travel bẹ́ẹ̀ sì ń lé ẹ bàbá pè ń gbẹ ẹ kọ̀ọ̀kan lẹ̀ ń gbé kọ́ọ̀lù wa.
Ẹ mọ̀mọ̀ bínú.
Níbo lẹ lọ?
Canada ni.
Tó gba yẹn tó wá yín káàkiri, àwọn àmọ́ ìyàwó alálùbọ́sà máa ń wá o, mo lọ lọ o.
Àwọn èèyàn mọ̀ pé mo lọ Canada o.
Gbogbo ayé ò lè mọ̀ tán.
Ẹ bẹ̀ tí àwọn kan mọ̀. Àwọn Láti lọ.
Kí ló tán èdè kan?
Ọlọ́run ṣe é, mo kọ́kọ́ lọ sí Amẹ́ríkà. A lọ fún Abby Award. Tí wọ́n bá fọ̀rùn kẹ́ bọ̀dá yẹn, torí Ó dà pé wọ́n kú ní bóyá last week.
Ta ni?
Ṣọlá, bọ̀dá Ṣọlá tó máa ń ṣe Abi Award nígbà àwọn náà, ọba oní tó ń jọba sí Ìpòkíà. Ṣọlá Ọláníyàn, ọba Ṣọlá Ọláníyàn. Àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ kí èmi à lọ sí Amẹ́ríkà. Award yẹn, kì í ṣèmi ni wọ́n fún un, award tán fẹ́ fún Aisho ni.
Ẹ̀yin lẹ wá lọ represent.
Èmi ni wọ́n á lọ represent wọn tí mo lọ gbà. Lẹ́yìn yẹn, a tún lọ.
Wọ́n fowó tì. Wọ́n fowó tì.
Kì í ṣe pé wọ́n fowó tì bẹ̀ tí wọ́n sanwó ticket tó ti yé yín.
Wọ́n fowó tì náà ni.
Àwọn náà sanwó ticket.
Ìjẹ́ mímú dẹ̀ ṣe bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀, mo dẹ̀ àdẹ̀gbé ń bẹ̀, mo ṣe lò bí ó yá a month plus ni mo lò tẹ́mi fi wálé. Bẹ́ẹ̀ tí nígbà tí mo wá rí visa Canada, 4 years ni wọ́n fún mi. Ó wá bọ́ sáà àsìkò COVID mi wá lè lọ. Ìgbà tí wọ́n rí pé visa yẹn ti fẹ́, ó ti fẹ́ tán lẹ̀ Ni mo ṣe decide pé ẹ jẹ́ kí n lọ.
expire, ó ti lapse.
Ìgbà tí mo dẹ̀ lọ, àwọn ọmọ náà ní kémi náà dúró díẹ̀ lọ́hùn. Mo ní ẹ kí n dúró.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe mẹ́wọ̀n? Àbẹ́ àpọ́yà yẹn ti ń dàgbà.
Òun náà ni.
Torí àwọn tó tún fẹ́ lọ tọ́jú ọmọ èké tàbágbàlagbà náà tó fẹ́ lọ.
Iṣẹ́ rí, àgbàlagbà lè lọ, ṣùgbọ́n tágbàlagbà bá máa lọ, èèyàn gbọ́dọ̀ mọ iṣẹ́ níwọ̀nba.
Bí iṣẹ́ wo?
Bóyá bí iṣẹ́ à ń báyàn tọ́jú ọmọ, à ń báyàn ẹni bímọ tuntun, ẹ̀ ń bá tọ́jú ẹ̀, ẹni tí bóyá ẹnìkan ó ń wẹ̀ tó máa bá òun máa jókòó tí àwọn ọmọ bóyá lọ́sàn-án àbí lálẹ́, àwọn iṣẹ́ téèyàn lè ṣe lágbàlagbà ni.
Ẹ̀yin ò bá tọ́jú arúgbó ń bẹ̀ wọ́n?
Ah, mi ì bá wọn tọ́jú arúgbó.
Kí ló dé?
Ah, èmi náà ìṣọmọdé.
Ṣé ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ bí kí wọ́n tọ́jú arúgbó ń bẹ̀?
Bàbá, ẹ̀gbin wà ń bẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Yorùbá máa ní ìgbẹ́ lówó wà, ẹni tó bá lè ṣe àròwọ̀.
Ajẹ́pẹ́ ń bá lọ. Tó bá fún yàn tọrọ kéèyàn ó yìn.
Bàbá, tó bá fún yàn kọ́bọ̀, kéèyàn dúpẹ́, torí pé kò rọrùn.
Ṣé ibo ló rọrùn jù ń bẹ̀, Nàìjíríà ní àbí bẹ́ẹ̀?
Ohun tí bí ṣé rí, ohun tèmi rí ní ọ̀rọ̀ lóyìnbó síbí ni wípé torí pé owó wa bàjẹ́.
Owó kókó bẹ́ẹ̀ nù, $100.
Dollars.
134, 140,000.
Torí pé owó wa ò dáa ni. Tí owó tó bá jẹ́ pé
Tó bá ti sẹ́rú tán báyìí lọ́n tó sẹ́rú tán tó wálẹ̀, yóò wá búgà.
Èmi ò wá mọ̀ báwọn èèyàn ṣe ń ṣe iṣẹ́ wàhálà tó tó yẹn tán ń délé tí wọ́n wá ń tí ó jẹ́ pé gbogbo owó tán rí wọ́n fi ṣe ọmọ kí la lè pé ẹ wò mí bí mo ṣe tó. Tó ti yé yín báyìí, kì í ṣe pé iṣẹ́ rọrùn lọ́hùn-ún, ṣùgbọ́n kálukú náà ń rí i pé tó bá jẹ́ pé ibí yìí náà bíbẹ̀ ṣe kò sí, iná ò ní lọ títì dáa. Tó bá ti mọ mọ́tò wa, kò sí wàá rí miss àti gbé mọ́tò àti gba mọ́tò kó máa wá kiri tí wàá dẹ̀ máa sanwó ẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? So ìlú wa yìí, owó wa ni mo mọ̀ pé ó jẹ́ kí everybody ó dá gbogbo wàhálà yìí sílẹ̀.
wàhálà Kéré
Owó wa tó bàjẹ́ yìí, kọ́lọ́n bá wa tún lu ìṣe, kọ́lọ́n bá wa ṣe Ayọ̀ ní.
Àwẹ̀ ní. Ayọ̀ ní mo sá dá ọgbẹ́ pọ̀ lẹ́yìn pé Ìyàwó bàbá pọ̀ járe, bí kí n tàmọ̀ ẹ̀ ní, bí kí n sàlù ní, bí kí n sọ abẹ ní nǹkan kan báwọn.
Ẹ máa sọ mí láwẹ̀. Kọ́lọ́n ṣàánú wa. Nígbà tá a dẹ̀ dé la tún mo dé tí mo dé la gbọ́ ti àwọn ọmọ tí wọ́n kó. Kọ́lọ́n lódò ọlọ́jọ́ òní kó ṣàánú wa.
Àmín.
Àwọn tí wọ́n kó àwọn ọmọ yìí, kọ́lọ́n bá wa rọ̀ wọ́n nú, kán lè dá àwọn ọmọ yẹn padà, torí àwọn ọmọ yẹn ti kéré jù, wọ́n ti kéré jù.
Àmín, àmín.
Kí la mọ̀ tó lè máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn báyìí?
Àlè sọ òun pa ẹlẹ́kùn o. Àròkàn rẹ̀ mú ẹkún àsundà.
Kọ́lọ́n kó ṣàánú. Kó tiẹ̀ ṣe tí wọ́n bá ti ń wò lórí YouTube báyìí, mo máa ń wò pé ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ ẹ̀dá kan ni àwọn eléyìí náà.
mú wa o.
Ọlọ́run á bá wa kó sí wọn nù.
Ẹ̀mí pápá dìde.
Ẹ̀mí
Ní kọ́lọ́hún ọba kò fọwọ́ tán wa lọ́kàn.
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí obìnrin sí ọkọ, ròyìn wo ni Aisho jẹ́ sí?
Ṣe rí Aisho tó wá jẹ́ pé ìyàwó kan ni Aisho ní ni tó fi kú bẹ́ẹ̀ yẹn, ṣe pé 50 years l'Aisho kú náà, ó pé 50.
60.
Ó pé 50 ní November, ó kú ní December. Tó bá jẹ́ ìyàwó kan ló ní ni, Ọlọ́run gbọ́, ìyàwó yẹn á fẹ́ lè bà, torí pé Aisho fẹ́ràn ọmọ. Aisho máa fẹ́ràn ọmọ o. Kò dẹ̀ sí lóòótọ́, ìfẹ́ láàrin ìyàwó lè má dọ́gba,
Àyọ yàtọ̀ ń gbẹ pé wà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run bá tó lé ẹ̀. Kì í ṣàgbára o, oore ọ̀fẹ́ lọ́lọ́run fún láti tó lé ẹ̀.
Wọn láhùn sọ́mọ, wọn láhùn síyàwó.
Kódà kò láhùn sọ̀rẹ̀, kò láhùn. Tí Aisho bá ní Tó bá wà nílé, tó bá ní last card, tẹ́nìkan wá dé ní ìsìn tó ní, "Ah, bọ̀dá ṣu, ẹ jọ̀ọ́, mo ní ìdí owó iye báyìí ni mo ní iye tó kù, last card lọ́wọ́ ẹ̀ ni."
Ló máa fẹ́ nìyẹn. Sásìrì wọn tún gbà kankan?
Àṣírí wọn ò tú o.
Ó tán.
Àṣírí wọn ò tú o. Tẹ bá nígbà yẹn, àwọn young onítíátà, king of boys ni wọ́n máa ń pè.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín pé mo pè yín, nípa ẹ̀jẹ̀ mi.
Ẹ ṣé.
Àbọ̀dé Canada ọyọ rárá yín o.
Olúwa ṣeun.
Ṣé níbo lẹ tún fẹ́ lọ?
Máa kì í ṣe pé mi ní padà sí Canada, but ó máa take time díẹ̀.
Kí ló dé?
Mo kàn fẹ́ sinmi dáadáa ni.
Ah, ẹ sinmi náà ni bẹ́ẹ̀ lọ sinmi ni.
Òtútù yẹn ti pọ̀ jù.
Òtútù pọ̀ nínú weather abẹ àti ti bí èwo lọ́dà jù?
Ó ti ń ṣe.
Weather abẹ àti ti Nàìjíríà.
Ẹ má jẹ́ àtànra wa. Ìlú téèyàn ti ń rìn bó ti wù àti bí ó bá ṣe ọ̀rọ̀ ní bandit, ìlú téèyàn ti ń rìn tí ó ti wù àti bó ṣe yẹ, Nàìjíríà ni. Ìgbà tó wà ń ṣe travelling theatre, àwa kì í fọ̀sán rìn, òru la máa fi ń travel.
Ẹ má dáwọ́ ní ìsìn ọ́.
Kò sí, kò ṣe dánwò ní ìsìn.
Ẹ dáwọ́ lọ́sàn-án gangan.
Tá a bá parí eré ní Kaduna, à ń lọ Kánò, a máa forú rìn tá a máa fi dé Kánò ni. Ìdájí la máa tó dé Kánò, tí ò sẹ́ni tó máa bi yín léèrè pé kí lẹ̀ ń ṣe. Ẹ tún dúró táwọn Haúsá lẹ́ ní ojú ọ̀nà, ẹ romi yóò pé kò sí pure water nígbà yẹn.
Kò sí.
Omi inú kinní kòkò kékeré báyìí òun la máa.
Ó lágbára.
Ṣẹ̀dẹ̀ o pé àtìgbà tá à ń wí yìí ló ti jẹ́ pé ojú títì ilẹ̀ tí wàá repo sí mọ́tò yìí lọ́nà ilẹ̀ Haúsá.
Ẹ bá táyé wá, irú ọkùnrin rẹ fẹ́?
Ah, màá bẹ lọ́ọ̀ kí n fẹ́ rú ọkọ mi padà.
Ah, Ọlọ́run o, ẹlòmíràn ní òun ọ̀bẹ lọ́run kó wọn fọkọ òun.
Ah.
Ìyẹn ní kọ́kọ́ yín tọ́jú yín níjàmbá.
Ṣé ẹ rí Aisho, ẹ jẹ́ n sọ pé is a loving husband, bó tẹ̀ ṣe jẹ́ pé ó níyàwó púpọ̀ tó.
Ìmọ̀ràn wo lẹ fún àwọn ọ̀dọ́ tó yẹ pé ojú wọn ràn kankan kan sí Canada, America, London?
Ah, èmi ọmọ ọ̀dọ́ tó bá ṣì léegun láti ṣiṣẹ́, tó young, tó bá rí ní ìsàtì lọ, kó lọ sọ́hùn, kó ṣiṣẹ́, kó rówó.
tó jọ tó young. Ẹ wá bá mi fún àwọn ọmọ wa tí wọ́n ń ṣiṣẹ́ tíátà lọ́wọ́lọ́wọ́ nípa aṣọ burúkú tí wọ́n wọ̀.
Ah, olóòtú.
Kí n tó yọ̀ǹda yìí.
Ògúndé ti sọ pé ìgbà tó dé là ń lò. Wọ́n ti rò wípé báwọn ṣe ń múra yẹn, báwọn ṣe ń wọṣọ yẹn, ó bá àsìkò inú. Àwọn kan dé àtẹ pé nǹkan tán fẹ́ lára wọn nìyẹn, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Èyí wù mí wù yóò wọ̀.
Ṣùgbọ́n àwọn ò gbọ́dọ̀ ṣerú ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ máa sọ fún wọn náà wípé wọ́n ṣe ń wọ̀ yẹn, ó yẹ kán tiẹ̀ máa para mọ́ díẹ̀. Ara obìnrin.
Àdánwò ní fọkùnrin.
Àdánwò ní fọkùnrin. Tọkùnrin bá ń wò, ọkùnrin míì wà tẹ́ pé tó bá fi lè rí ìlàjì ara ọyàn níta báyìí, àárẹ̀ orí ẹ̀ máa ó máa mì ní.
Ọmọ tí ń ṣe.
Tó ti yé yín? Ọlọ́run tó dẹ̀ fún wa ní kíni, ó fi síbi tá a máa fi pamọ́ sí ni. Tọ́lọ̀ bá jẹ́ kó Ọlọ́run fẹ́ ká gbé síta ni, kò ní fi síbi tó máa pamọ́.
Ádámù gan fi ewé bò, ó fi ewé bò gbà náà.
Wọ́n fi nǹkan bò ó.
Wọ́n bò sàlẹ̀, wọ́n bò.
Pẹ̀lú bí wọ́n ṣe sọ pé wọn ò mọ̀ pé hòhò làwọn wà, wọ́n sì fi nǹkan bora. Bó ṣe rí nìyẹn.
Tó ẹ ṣeun.
Tọ́lọ̀ kó bá kó sí wọn nínú.
Ayọ̀ ni.
Tó ṣé wàá làwọn ọmọ tá à ń rí nìsín, èmi máa ń sọ ọ́, wọn ò ṣe ohun tíátà o, oní fíìmù ni wọ́n o.
Kí ni Kí ni ìyàtọ̀?
Bẹ́ẹ̀ ni náà. Ẹ lè rí onítíátà tó máa múra bó ṣe múra yẹn. Ìyàwó onítíátà mélòó? Even àwa tá báwa sì ṣe wàá gan, mo sì rí àwọn tó jẹ́ pé tí a ṣe bí àìjọ jẹ́ bí irọ́ kan náà, tẹ́ pé múra tiwọn gan bá máa bí yín nú.
Kí ni ń wá?
Ẹ mi ò mọ nǹkan tó ń wà.
Owó ni. Ìgbà tó dé là ń lọ.
Nígbà tó dé là ń lò ó.
Ògúndé ló sọ bẹ́ẹ̀. Tó ẹ kú ojú wòran látàárọ̀. Ọkọ tí yín ti ń bẹ láyé àti ètò ti lọ, ìhàwó lẹkọ sí? Ní agbára Ọlọ́run, a máa rí yín bá.
Àmín.
Mọ́mọ́ wa Àwẹ̀ní àbí Ayọ̀ní.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́. Ayọ̀.
Mọ́mọ́ wa Ayọ̀ní.
Mo rò pé ẹni fíìmù kan tẹ́ fẹ́ ṣe tẹ́ máa sọ mí lájú àwọ̀ ẹ̀ nínú ẹ̀. Ẹ gbọ́dọ̀ bí wọ́n bá ti kọ́ ò gbọ́dọ̀ mọ́ àwọ̀ ẹ̀ ní gan náà ni o, àwọ̀ ẹ̀ nù náà ló sọ mí bẹ́ẹ̀ o.
Títí gbà mí tẹ́tù máa rí wa obìnrin Ayọ̀ní, ìyàwó alálùbọ́sà, aya àìsàn pẹ̀pẹ̀, òun láti ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ẹ sọ nọ́mbà yín.
Nọ́mbà mi, 08053, ah no, 08059430161.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
08059430161.
Ọ̀rẹ́ mélòó lẹ make lamẹ́ríkà?
Ah, ní Canada?
Ní Canada.
Ah, Mo make àwọn tó jẹ́ pé wọ́n ti wo eré wa ńgbà tán kéré. Oh, everybody máa, ah, gbogbo wọn pátápátá wọ́n admire mi.
Admire yín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Ẹ rántí díẹ̀ nínú ọkọ wọn kẹ́ẹ̀tì ẹ̀yìn wọn.
Ah, Ṣé ẹ wá rí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn kan wà tẹ́ pé àwọn 65 to 70 tájọ máa ń ṣe senior program. Ah, in fact, ìkan sì pè mí lénìí gan ní gbogbo wọn.
Kí lorúkọ wọn?
Mrs Felicia Awẹ́, wọ́n sì pè mí lénìí. Wọ́n pè mí tán kí mi nǹkan kan pé ah, àwọn ò mọ̀ pé mò ń lọ Nàìjíríà nǹkan kan. So kálukú bẹ́ẹ̀ yẹn. Then àwọn ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà nílùú Canada.
Ẹ wá wọn kàn.
Ah, hey, bàbá, àwọn ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà nílùú Canada, IPAC, lábẹ́ President Rọ́lá Fámúríyọ̀.
Ẹ ti dára wọn báyìí, ẹ ti dára wọn báyìí. Ẹ ti dára wọn.
In fact, ọpẹ́ mi lọ sí ọ̀dọ̀ wọn, ọpẹ́ mi lọ sọ́dọ̀ wọn àti gbogbo àwọn ọ̀rẹ́ wa gbogbo, Mr. Akin Ọládélé, ah, àwọn àti family wọn àti gbogbo àwọn pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, gbogbo àwọn èèyàn wa, gbogbo àwọn, then àwọn TAMPAN náà ní Canada, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣe dáadáa.
Ẹ ṣeun.
Ọlọ́run bá mi máa wà pẹ̀lú wọn.
Àmín. Nígbà tẹ́ fẹ́ gbéra Nàìjíríà, kò sí bí wọ́n ṣe lè lówó tó, èèyàn tó lọ nígbà wọn náà tí wọ́n lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bíi ta ni?
Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ.
MC Olúọmọ.
Torí ìgbà tí mo ń tí kinní yẹn ń wọlẹ̀ tí mo lọ bá, mo lọ through bàbá Fọ́kòkò la fi lọ síbẹ̀ àti bàbá Ajẹ́rùpọ̀kọ̀ gbàjọ lọ. Ibẹ̀ ni mo ti ní àǹfààní. Ẹnìkan sọ fún mi pé kí n lọ bá street ni, kí n má tiẹ̀ rán yàn sí Ẹ̀bùn Ọláìyá, bàbá ọkọ mi. Wọ́n ní, lọ bá MC fúnra rẹ̀, mi níbẹ̀ sọ pé lọ bá, lọ ṣàlàyé nǹkan tó fẹ́ fún un. Mo dẹ̀ ṣàlàyé fún un, Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́ láti ṣe. Òun ló ra ticket mi.
Lógo Ọlọ́run, MC Olúọmọ, ẹ ò ní ṣubú o.
Àmín.
Lágbára Elédùmarè.
Àmín.
Ọ̀tọ̀ tó wù yín níbi ààyè tó dáa tó dáa, Ọlọ́run máa fẹ́ sí.
Àmín.
So ẹ ṣeun tẹ́ bá wà wò ó.
Ẹ ṣé.
Oníyanṣẹ́ ọlọ́kàṣe àwa náà àpá ìbínú.
Ẹ ṣé.
Ẹ bá fẹ́ bí mi náà béèrè kan, ẹ máa rí nọ́mbà mi lábẹ́ gbogbo ètò yìí tí wọ́n máa ṣeré pa. Gbóyèga Lawal lórúkọ mi o, àmọ́ tó délẹ̀ Yorùbá ló ní àrán lámọ̀dá, àwọn ò ní dáràn o.
Agbára Ọlọ́run.
Ire o.